Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí máa ń mú wá fún yín tẹ́lẹ̀ pé àní ilẹ̀ Israeli sẹ̀, àní alákatakítí ni wọ́n, state of terrorism ni wọ́n. So ṣe rí akatakítí àti alájàngbìlà, àwọn èèyàn jákujàku ló kún bẹ́ẹ̀. Kódà èèyàn tó máa ń mú lólórí wọn, àwọn èèyàn jákujàku, àwọn alákatakítí, àwọn apààyàn, àwọn ni wọ́n máa ń mú lólórí. Mo ń sọ fún yín pé àláwọn ẹni yìí, àwọn náà máa ń fi owó ran àwọn iṣẹ́ agbésùmọ̀mí lọ́wọ́. Àwọn òun ni tẹ́ ẹ bá rí ibi tó ti ń ṣe iṣẹ́ agbésùmọ̀mí, àwọn lẹ máa bá ń bẹ̀. Wọ́n fi ń da ìlú rú ni. Wọ́n máa lọ wálùú kan tó bá ń tutù, tó bá nílò àwọn nǹkan àlùmọ́ọ́nì wọn níbẹ̀, wọ́n á wá lọ bá àwọn kan, ẹ̀yà kékeré kan, bóyá àwọn tí nǹkan ò tí ì dọ́dọ̀ wọn àbí dàgbàsókè ò tí ì dọ́dọ̀ wọn, á kó fún wọn, á rà bọ́n fún wọn kán jà. Ibi ìjà làwọn ti máa máa ta weapon, nǹkan jagun wọn. Ó bá yá, wá ń wọlé wá náà fẹ́ wá ṣe, àwọn fẹ́ wá parí ìjà, gẹ́gẹ́ bí ohun tí ilẹ̀ Amẹ́ríkà sọ níjó ní pé àwọn mùsùlùmí ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Nàìjíríà, àwọn fẹ́ wá la ìjà. Ṣe rí i pé ńgbà tí wọ́n fún wọn ní nǹkan, ẹ rí i pé ẹnu wọn bò, ẹnu wọn wọ́n gbé jẹ́ báyìí ni. Ohun tí mo máa fẹ́ ṣàlàyé ni pé ṣe rí nínú fọ́nrán tí mo fẹ́ mú wá yìí, òun ni wọ́n ti ń ṣe àlàyé bí arákùnrin tó ń pè ní Netanyahu, lẹ́ni tá à ń pè ní Netanyahu yẹn, ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Israeli. Ìdí ẹ̀ mọ̀ tó ń ṣe, àwọn ara àwọn ìwà ọ̀daràn tó ń wù ní pé níṣe ló ń gbé owó ńlá tó jówó ribiribi, 1.4 billion, $1.4 billion. Ẹ̀yin náà rí adúrú owó yẹn, òun ló ń gbé fún àwọn ilẹ̀ Qatar. Ṣe mọ̀ pé Qatar náà wọ́n jọ wà ní, wọ́n ń gba ilẹ̀ Qatar àti Amẹ́ríkà àti ilẹ̀ Israel, wọ́n ń gbàbẹ̀ ṣe àkọlù sí ilẹ̀ Iran. Àwọn náà jọ ń ja ogun yìí ní lọ́wọ́lọ́wọ́. Òun ló ń gbé owó náà fún ilẹ̀ Qatar ipe kan máa gbé fún àwọn Hamas tó wà ní Palestine, kí Hamas lè máa dà lóru, kí Hamas lè máa ṣe àkọlù sí wọn. Wọ́n fẹ́ fi ẹ̀rí, wọ́n fẹ́ fi kinní yẹn, kí ló dé tó fi ń gbóyìí fún wọn? Wọ́n fẹ́ fi weak West Bank. So Hamas á máa jẹ ibi tí Hamas bá ti ń jà tó ń báyàn jà, àwọn náà lọ rán Hamas náà fún lówó, àwọn náà rán kó máa jà. Tó bá wá jà tán, wọn láwọn fẹ́ gbẹ̀san, wọ́n á wá wọbẹ̀ lọ, wọ́n á lọ wọlé, wọ́n á pààyàn, wọ́n á pọmọ, wọ́n á lè rí argument, ìjiyàn tó dáa láti fi ti ìpànìyàn tí wọ́n ń ṣe yẹn. Tó bá ti wá ṣe, tó bá ti send àwọn owó yẹn, làwọn yẹn fi ń ra ìbọn àtàwọn nǹkan ìjà olóró oríṣiríṣi. Táwọn yẹn bá ṣàkọlù, táwọn bá máa padà lọ, wọ́n á wó ilé, wọ́n á gba ilẹ̀, wọ́n á láwọn tí ń ṣọ́bẹ̀ àti West Bank. Wọ́n fi ń weak, wọ́n fi ń jẹ́ kí West Bank máa lẹ́ni. Kò ń ṣe pé wọ́n dẹ̀ fi ń da àárín ìlú tó ń pè ní Palestine, wọ́n ń da àárín ìlú wọn rú, torí Hamas á máa takò àwọn aráàlú, aráàlú náà á máa takò ìwọ̀n. Ìyẹn ni wọ́n fi ń dọ́gbọ́n láti gba Gaza, láti gba Gaza ní ọwọ́ wọn. Ibi ìjà náà ti máa débẹ̀ náà, máa bọ́ǹbù gbogbo ibikíbi, wọ́n á wá gba ilẹ̀ Gaza. Àmọ́ láti fi lè ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ lè mọ̀ pé ohun tí mò ń sọ yìí, gbogbo ẹ̀ la máa ń rí. Ṣé ẹ̀yin tẹ́ jẹ́ Christian tẹ́ máa ń bú àwọn Hamas àbí tẹ́ ń gbèjà Israeli, ṣẹ́yìn ò ń rí gbogbo àwọn ìròyìn yìí ni? Àbí ìkórìíra náà ló mú yín tí ẹ ṣe kí n fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ bá wà? Ṣé kórìíra ni? Àmọ́ kó tó di kínní, ẹ jẹ́ kí n play fọ́nrán yẹn fún yín, kẹ́yìn náà rí bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ jọ tómi ọ̀rọ̀ láàrin ara wọn, ìyẹn pẹ̀lú ẹni tí ó ń sòótọ́ àtẹni tó jẹ́ Ted Cruz tó fẹ́ pa irọ́.
Stop giving money to terrorists who want to murder us.
So are you saying Benjamin Netanyahu deliberately boosted Hamas to try to prevent a Palestinian state?
Yeah, sure. He deliberately and systematically even told on record, whoever wants to avoid the threat of a two-state solution has to support my policy of paying protection money to the Hamas.
If you want to help Israel, there is nothing we can do that matters more than cutting off the money that is funding the death squads and the rockets that are attacking Israel right now.
So what we did, with the permission of our Prime Minister, is to let Qatar to transfer a huge amount of money in cash, probably more than $1.4 billion. By doing it, we increase the power of Hamas.
Ṣe rí gbogbo kínní, òótọ́ ni. Ẹ mọ táṣìírí fi tú ni pé ìgbà tí wọ́n padà rí i tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ oníwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ aládàáni tí wọ́n wá wádìí ibo ni àwọn Hamas ti ń rí owó, Tán fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Wọ́n wá rí i pé àti Qatar ni owó ti ń wá. Ìgbà tí wọ́n fi ẹ̀sùn kan Qatar ní ọdún náà lọ, ẹni tó bá ṣe àkíyèsí, tó bá ń tẹ̀lé ìròyìn àgbáyé àti ìròyìn àárín gbogbo East tí a mọ̀ sí àwọn Middle East àbí Gulf State, ìgbà tí wọ́n wá rí i pé Qatar, kí ló dé tẹ̀ ń kó owó fún àwọn Hamas, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí? Èmi ò pè wọ́n ní agbésùmọ̀mí, àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀. Kí ló dé tẹ̀ ń gbé owó fún wọn? Bí ọ̀rọ̀ yẹn ṣe wá jẹ́ ni pé àwọn náà wá ní pé kò ń ṣẹjọ́ wa o, àwọn ilẹ̀ Israeli, Netanyahu, òun ló ń gbé owó fún wa ká máa gbé fún wọn. Wọ́n léèyàn láàrin wọn, ò fẹ́ gba owó ara wọn gbé fún wọn, wọ́n máa gbé fún Qatar. Wọ́n á sọ fáwọn tó ń pẹ́ lọ gba owó lọ́wọ́ Qatar, bíi pé Qatar ń sponsor wọn. Àmọ́ Qatar náà wá ní ọpọlọ, torí ó ní jìbìtì náà méjèèjì. Wọ́n mọ irú àwọn èèyàn tí wọ́n ń bá tò, wọ́n dẹ̀ mọ irú àwọn èèyàn tí wọ́n bá da òwò pọ̀. Bí ilẹ̀ Qatar tó bá ti wá kówó wá, ìyẹn $1.4 billion tí wọ́n máa ń gbé fún wọn ní ọdọọdún, wọ́n á ya pè wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ bá wa ti ọwọ́ bọ̀wé. Tó bá ti wá ń ti ọwọ́ bọ̀wé pé ẹ fún wa lówó ká gbé fún wọn, wọ́n ń force wọn, wọn ò ní gbówó yẹn lẹ̀ tẹ́ ẹ bá fi ọwọ́ síwèé fún wọn. Àwọn yẹn wá ń fọwọ́ síwèé. Ìwé yẹn ni Qatar wá gbé jáde. Mi ì níwèé yẹn lọ́wọ́ mọ́, ó wà lórí ibì kan tí mo tọ́jú ẹ̀ sí lórí fóònù mi yẹn nígbà náà. Ó wá gbé jáde pé ti rí i pé àwọn Israeli, Netanyahu ló ń gbówó fún wa ká gbé fún wọn nìyẹn nígbà tí ogun wọn yìí ṣẹlẹ̀, ìyẹn èyí tí wọ́n bẹ̀rẹ̀ yìí. Bí ó ṣe àwọn yẹn náà wá jẹ́wọ́ pé Israeli ni. Ṣẹ́yìn náà rí i pé àwọn náà ni wọ́n ń bára wọn jà nítorí àti rí ìjiyàn àbí ẹ̀rí tí wọ́n fi fẹ́ lọ ṣe àkọlù sí àwọn Palestine, pàápàá jùlọ ìyẹn ní Gaza. Ṣe ti rí bẹ́ẹ̀? Ogun tá à ń sọ fún yín rí i pé ẹ bá fojú balẹ̀, ẹ rí èṣù tó wà láàrin wa tó ń dà wá rú, àwọn náà ni. Àwọn tẹ́yìn kan bá máa sọ ẹni àwọn mùsùlùmí ni àwọn ní kí gbá ṣe rí i pé kò sẹ́ẹ̀rí kankan fún Israẹli, ó kàn fẹ́ pa èèyàn, ó dẹ̀ fẹ́ gbalẹ̀ onílẹ̀. Wọn ò ní ẹ̀rí tán fi ń jà, wọ́n kàn ń yàn wọ́n jẹ ni. So ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, ẹ bá mi subscribe o ní Facebook àti YouTube náà. Ẹ ṣé gan.